Sunday Igbòho tún ti fohùn lédè o. Ó ké sí orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí wọ́n tara ṣàṣà láti wá dá sí ọ̀rọ̀ Nàìjíríà kó tó bọ́wọ́ sórí. Ẹgbẹ́ ajìjàǹgbara tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá àti ìdásílẹ̀ orílẹ̀-èdè ẹ̀yà Ìgbò, wọ́n ti ké sí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà àti UK wípé kí wọ́n ṣèrànwọ́ láti wá dá orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ kọ́ nípa fífi ẹ̀mí ṣòfò tó ń wáyé láti ọwọ́ àwọn iléeṣẹ́ ológun. Nínú àtẹ̀jáde kan tí ajìjàǹgbara ilẹ̀ Yorùbá náà, Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, àti ajìjàǹgbara ilẹ̀ Biafra Simon Okafor tí wọ́n fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn ni wọ́n ti fi ọ̀rọ̀ náà léde. Gẹ́gẹ́ bí ohun tí àwọn méjèèjì panupọ̀ sọ, wọ́n ní ogunlọ́gọ̀ ènìyàn ní iléeṣẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣekú pa látàrí wípé wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ènìyàn tó tó 29,000 ní ìjọba ti pa ní ilẹ̀ Yorùbá. Ìgbòho àti Ọ̀kàpọ̀ sọ pé ìjọba ń pa àwọn ènìyàn tí kò ṣẹ̀, tí kò rò wọ́n, nítorí wípé wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Àtẹ̀jáde ọ̀hún ni a gbé síwájú àjọ ìṣọ̀kan àgbáyé wípé ojoojúmọ́ ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣekú pa àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Biafra. Kò dín ní 29,000 tí wọ́n ti ṣekú pa, nígbà tí nǹkan bíi mílíọ̀nù 1.5 ó lé díẹ̀ tí wọ́n ti sá lọ sí orílẹ̀-èdè Benin Republic. Ní ilẹ̀ Biafra, nǹkan bíi 55,000 ènìyàn ni wọ́n ti pa, 10,000 di àwátì, 7,000 wà ní àtìmọ́lé lọ́nà àìtọ́, nígbà tí mílíọ̀nù 3 di aláìríbigbé. Wọ́n fi kún un wípé àwọn kò ní gbà kí iléeṣẹ́ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà máa pa àwọn ènìyàn wọn ní ìpakúpa bí à ń pẹran. Ìgbòho àti Ọ̀kàpọ̀ tún ké sí àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, UK, France, Germany, Russia, China àtàwọn orílẹ̀-èdè míì tó lẹ́nu lọ́rọ̀ níbi àjọ ìṣọ̀kan àgbáyé pé kí wọ́n ó dá Nàìjíríà lọ́wọ́ kọ́. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, ẹ̀tọ́ ará ìlú ni láti pè fún ìyapa, kò sì yẹ kí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa pa wọ́n nítorí wípé wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Wọ́n sọ síwájú sí i wípé àwọn fẹ́ kí àjọ àgbáyé kí wọ́n dá sí orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Sudan. Olóyè Sunday Ìgbòho ti ké sí orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn orílẹ̀-èdè míì wípé kí wọ́n wá dá orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ kọ́ nípa ìfẹ̀míṣòfò.
Àṣà Àdáyébá Worldwide lórí YouTube. A máa ń ṣe àfihàn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, lóríṣiríṣi àwọn ìròyìn yàjóyàjó, ọ̀rọ̀ nípa àwọn olóṣèlú ilé wa, ìdánilẹ́kọ̀ọ́ nípa wíwá ojútùú sí ìṣòro lọ́nà tuntun ìbílẹ̀. Ẹ̀bùn sì máa ń wà fún àwọn ènìyàn lóòrèkóòrè. Subscribe, ẹ máa rí àwọn iṣẹ́ wa tuntun, kì í já owó ènìyàn.